O2 rédíò ó ti àti pẹ́ O2 TV FM, ẹ ṣáà máa má sùn, ẹ ká jayé lọ O2 FM.
Ariwo kò sí. Ṣé mo dùn? Ṣé mo dùn take away? Obìnrin tó bá fẹ́ gbé mi lọlé kó náwó sókè. A fẹ́ gbé mi lọlé. Ah, èmi ni màá gbé yín lọlé. Olùsọ̀rọ̀. Engineer. Ọ̀pọ̀ sáré wo, sáré wo ìtọ́nà ògo. Ògo, ògo, ògo Olúwa ni ògo tí mo wí ìtàn débi pé jáìtọ̀nà tuntun náà gbọ́ wọlé tó. Kò sẹ́yìn tó máa lóun ọmọ ṣùgbọ́n. Tàbárẹ́ni tó sọ pé òun ọmọ ṣùgbọ́n. Ẹyẹ fi sílẹ̀ bóyá ní ìyẹn ò jáde rí. Àfàìmọ̀ bóyá ló lẹ̀ ló ń gbé. Òjò máa yẹ lórí ilẹ̀ àti ògo òṣùpá o.
Ẹjọ́ náà ẹjọ́.
Ìbàdàn oníṣọ́ra ìrọ́nilógún ònàbí láì. Amọ̀lúyàlẹ̀ òṣàní mi ò wà láìsàláì. Àwọn ọmọ Ìbàdàn akíkanjú wáyé làwà. Ogun ọkọ̀ Ìbàdàn rí tipẹ́tipẹ́ nìyẹn. Afẹ́lẹ́ lẹ́nu àgbá lórí ìgò kìkì ọpọlọ. A lè fọ̀rọ̀ ẹnu lásán tún yàn ṣe. A tún lè fọ̀rọ̀ ẹnu fàṣọ àpọ́nlé ya. Kò réṣù má lọ bá Ìbàdàn jagun ẹnu. Àwọn ẹ̀rí Mẹ̀sùn jáǹbì jánà lọ́mọ Ìlọrin. Ayé ló gbé Fatia síbi tó gbé kẹ́sọ́ọ̀sì. Wọ́n jí jáǹbì, wọ́n dẹ̀ sọ di jàǹbá. Jáǹbì jánà gangan ló wá túmọ̀ sí. Pẹ̀bẹ́ ibi tó súnmọ́ àlùjọ náà yẹn. Mẹ̀sùn jàǹbá tó pé lọ́rin irọ́ ni. Kárí ìbàjẹ́ ọ̀rọ̀ lọ́yọ́ yámọ́ sílẹ̀ o. Ọ̀yọ́ ń yọ bónílẹ̀ àtàlejò ni. Ọ̀yọ́ lọ́lá wà látàyè àtijọ́ ni. Tóra sí ìgbàná sálàáfin Ọ̀yọ́ lé o. Èèyàn tí ó bá níwà tó dá lọ́yọ́ yọ. Wọ́n pariwo Ọ̀yọ́ yámọ́ sílẹ̀ o. Ọ̀yọ́ lèmi kò sí tó jẹ́ bẹ́ẹ̀. A máa ń yọ̀ mọ́ nílé àtàlejò ni. Ṣáìdì náà ni Sàrídọ̀ bábà náà sọ. Tí ò bá sóhun ta ló tún lè jẹ́ kó sí. Kò tí kọ́kọ́ nílò lórí tested ni. Má jẹ́ kọ́tọ̀ ẹgbẹ́ sí àwọn sáfù. Kò dájú tí mi nílò lórí, I'm proud of him. Mo lè gbẹ̀rí ẹ̀jẹ̀ bó jẹ́ torí trusted ni. Ó ṣọ́ọ̀yù nínú lórí nàgàràntì. Oríṣiríṣi ara àyíká fàtẹ́. Mo rí lójú ọ̀rọ̀ ògbèmí níṣẹ́. Mo rápájẹ́ lálábàárí sá o. Ó ní kí n má forí fújì ilẹ̀ o. Ó ní kí n gbé lárugẹ kó tún tẹ̀síwájú. Ó fún mi lágbàádá orin pẹ̀lú bùbá ìlú. Ó ní mú ṣòkòtò orin kí n má lù kí n bà. Àlùkí ń bà orin tó jẹ́ tí ń gbèsè. Ó lágbọ́rẹ́ dé kí n jẹ́ káwọn ayé mọ̀. Pàgbàjẹ́ lọ lálọ, orin fújì yìí yóò lọ. Ọmọ àgbàjẹ́ ló lọ, orin fújì yìí yóò lọ. Àgbàjẹ́ ló lọ, orin fújì yìí yóò lọ. Ló jẹ́ sọ pé I prefer Fuji music to other genres of music. I prefer Fuji music to other genres of music. Ló jẹ́ sọ pé I prefer Fuji music to other genres of music. I prefer Fuji music to other genres of music. Ló jẹ́ kí n tún sọ pé ìmísí Àyìndé Ogun Òkú lyrically ó tún ní. Ìmísí Àyìndé Ogun Òkú lyrically ó tún ní. Ó sì wà lẹ́sìstẹ̀nsì tó bá ti ní gbàgbọ́.
Ó sì wà lẹ́sìstẹ̀nsì tó bá ti ní. Àpè ẹ̀wọ̀ lójijì tó bá gbà fún bàrí. Àpè ẹ̀wọ̀ lójijì tó bá gbà fún bàrí. Torí pé ìmísí Àyìndé Ogun Òkú musically ó tún mi. Ìmísí Àyìndé Ogun Òkú musically ó tún mi. Lọ́jọ́ sọ pé I prefer Fuji music to other genres of music. I prefer Fuji music to other genres of music. Oh, ẹdúró, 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 ẹdúró. Mo fẹ́ káwọn ayé máa sọ bẹ́ẹ̀. Ẹ dá mi lóhùn. I prefer Fuji music to other genres of music. I prefer Fuji music to other genres of music. Ẹ dá mi lóhùn. I prefer Fuji music to other genres of music. I prefer Fuji music to other genres of music. Sọ ìtàlẹ́ntọ́ wa sọ pé Fuji ò ṣe jó mọ́. Ẹ má ìlùlù, mo fẹ́ ṣe àkàbọ́là fún wákàtí kan. Òṣùpá mo tún ti bẹ̀rẹ̀ ìdè òsì lọ bí sàyídì mi. Èmi pè dé bàbá Súlíà ṣẹ̀dá lóye ìlú mi elébìtì volume elébìtì pọ̀. Mo pè dé bàbá Súlíà o ṣẹ̀dá lóye ìlú mi. Ọmọ mi kò sórí ìṣá tí ó ṣe bí èyí tí ó ṣe bí o ògùn onírè lágbẹ̀ẹ́dẹ. Tí mọ́nàmọ́ná bá ń ṣe bí ọ̀ka ìṣọ̀ká ẹ̀ lọ́wọ́ yẹn. Ẹ̀gbọ́n tí ṣègbè bá ń ṣe bí eré tó bá ń ṣe bí eré ìṣèpèrè náà ni. I prefer Fuji music to other genres of music. I prefer Fuji music to other genres of music. Lúbúlúbú fojú járó, ìyẹn kò jọ aró kò lè rẹ̀ sọ. Àìmọye olórin tó gbórin ní Amẹ́ríkà, ṣùgbọ́n àwọn ò kíra tó tó gba ọba. Àìmọye olórin tó gbórin dé Jámánì, ṣùgbọ́n àwọn ò kíra tó tó gba ọba. Originality nínú Fuji music, Saidi la fi rọ́bà àgbà orin. Ọ̀tọ̀ọ̀tọ̀ ní kò papọ̀ orin egungun dádúró. Ó yàtọ̀ sọ̀rọ̀ ṣẹ́ ti gbọ́ kò jọra wọn. Ọ̀tọ̀ọ̀tọ̀ ní kò papọ̀ orin egungun dádúró. Ó yàtọ̀ sọ̀rọ̀ ṣẹ́ ti gbọ́ kò jọra wọn. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ọ̀run. Òṣùpá ọkọ̀ mọ̀ dúpẹ́ lọ́wọ́ ọ̀fà. Saidi, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ọ̀run. Òṣùpá ọkọ̀ mọ̀ dúpẹ́ lọ́wọ́ ọ̀fà. Ká dúpẹ́ lọ́wọ́ ntàfà tó tún wá gbé fún. Ọ̀jọ̀gbọ́n tó rí ẹ̀ pé tó ń tàfà. Lówólówó lèmi máa ń sọ̀rọ̀. Òǹtàfà tó tún wá gbé fún. Ọ̀jọ̀gbọ́n tó rí ẹ̀ pé tó ń tàfà. Torí báyìí Agbájé lọ́lá. Àyìndé ogun àkọ́kọ́ ló ṣe é bẹ̀. Síkírù Àyìndé Agbájé lọ́lá o. Àyìndé ogun àkọ́kọ́ ló ṣe é bẹ̀. Ọbẹ̀ táyìndé Agbájé lọ́lá. Èyí tó ṣe é sílẹ̀ ló wà lọ́ọ́ náà yìí. Tó bá wá ń ṣe bí egungun tó ń ṣe bí ìhòòrò. Tó bá ń ṣe bí òkìdá olóòlàájú. Mọ́nàmọ́ná fojú jọká ní kì í ṣọ̀ká. Àmọ̀tẹ́kùn fojú dẹ́kun ní kì í ṣẹ́kùn. Ṣègbè kàn ṣe bí òru ní kì í ṣòwò. Báwo mi kì í dàbí Àyìndé òkú o? Tí máa lọ tán ó kàn máa jẹ̀rọ mi. Ṣẹ̀rí Fuji music, Fuji music yóò. Ẹ gbọ́, ta ló mọ̀ túmọ̀ of Fuji music? Ta ló mọ̀ definition of Fuji music? It's an abstraction of musical genres. Musical generic assemblage of assembly famous ni collection of musical genres. Musical generic assemblage of flavors. Musical generic assembly flavors ni kíkan sórí kan ṣáá ní Fuji music. Orin onífàájì ní Fuji music. Orin tó ní moral teachings ní Fuji music. Saidi awakọ̀ wáìdú lókè ló jẹ́ kó máa bó ṣe wá ń dán òṣùpá tó ń lù yìí mo fẹ́ kó mọ̀ kò lè tán ọ̀làmọ́ bá ṣe ń bẹ lẹ́yìn wa awakọ̀ wáìdú lókè ló jẹ́ kó máa bó ṣe wá ń dán.
Òṣùpá tó ń dùn yìí mo fẹ́ kẹ́ mọ̀, kò lè tán o, ọlọ́mọ bá ṣì ń bẹ lẹ́yìn.
Gbogbo Fuji musicians o, ẹ jọ̀wọ́ ẹ má gbàgbé tó ń tọrọ àlùbáríkà nínú iṣẹ́ Fuji. Ẹja kọfí tẹni wọ́n
Tó dá sílẹ̀ ṣe. Barrister tí bàbá wa
ti ń bẹ ní ọ̀run ká tún wá fi tẹni tó tú Kọ̀lìtì Àyìnlá bàbá wa tó ṣì ń bẹ ká tún wá fi tẹni tó fújì sókè sí Wàsíù Àyìndé olúwa wa ò bàbá gbòógì.
fi ṣe.
Tìbùkẹ́ tẹgbẹ́kẹ́ tìrì màá ní ọmọ kẹwàá náà ni, ọmọ kẹwàá náà ni. Ọmọ kẹwàá náà ni, ọmọ kẹwàá náà ni. There's a little musician that is lyrically fabulous. Ọtún mi ò ní gbọ́ wọn fi mí bò dágan. Ó ní my musical dexterity is too much. Ìkéré nínú ayé mo ní síyá gan. Naturally, I know they copy and paste, copy and paste. Mathematically, I mean they set the pace, set the pace. Tìpátìpátì mọ̀, I mean they win the race, win the race. The perfect on the secret to the case.
To the case.
Ọmọ no be power na by grace.
Na by grace.
Mo lọ́lọ́run wà láyé mi, Ọlọ́run wà lọ́kàn mi, Ọlọ́run wà láyìíká mi, Ọlọ́run alágbára. Ọlọ́run wà láyé mi, Ọlọ́run wà lọ́kàn mi, Ọlọ́run wà láyìíká mi, Ọlọ́run
alágbára.
Ọlọ́run wà láyé mi, Ọlọ́run wà lọ́kàn mi, Ọlọ́run wà láyìíká mi, Ọlọ́run alágbára. Ọlọ́run wà láyé mi, Ọlọ́run wà lọ́kàn mi, Ọlọ́run wà láyìíká mi.
Ọlọ́run alágbára.
Thank you, Lord. Òṣè bàbá. Ọ̀tá wọn sáré pé ká má gòkè ká má lè ṣe ń re. Wọ́n sáré pé ká má gòkè ká má lè ṣe ń re. Wọ́n sáré pé ká má gòkè ká má lè ṣe ń bàbá. Wọ́n sáré pé ká má gòkè ká má lè ṣe ń re. Wọ́n dé tẹ̀sí bẹ́sibẹ́ ń tọrọ kan náà bá. Wọ́n dé tẹ̀sí bẹ́sibẹ́ ń tọrọ kan náà bá. Ìgbà tó dé tẹ̀sí bẹ́sibẹ́ ń tọrọ kan náà bàbá. Wọ́n dé tẹ̀sí bẹ́sibẹ́ ń tọrọ kan náà bá. Bàbá wa gbé mi lókè tó ga jù, wonderful ní bàbá. Ó gbé mi lókè tó ga jù, wonderful ní bàbá. Ó gbé mi lókè tó ga jù, wonderful ní bàbá. Ó gbé mi lókè tó ga jù,
wonderful ní bàbá.
Ó gbé mi lókè tó ga jù, wonderful ní bàbá. Ó gbé mi lókè tó ga jù,
wonderful ní bàbá.
Ó jẹ́ Fuji music ta ló lókè. Ó dà. Òṣùpá ló wá di fọwọ́ mi ní fò. Nítorí bọ́wọ́ dànsẹ̀ mọ́. Gbé mi sókè ló jẹ́ kó wá popular. Fuji music ta ló lókà. Lọ́wọ́ di fọwọ́ mi ní fò. Nítorí bọ́wọ́ dànsẹ̀ mọ́. Òṣùpá ló jẹ́ kó wá popular. Ayé pọ́nrí Fuji ní London. Wọ́n pọ́nrí Fuji ní London. Nítorí pé wọ́n mi ní fò. Nítorí pé wọ́n dànsẹ̀ mọ́. Òṣùpá ló jẹ́ kó wá popular. Fuji music
ta ló lókà. Lọ́wọ́ di fọwọ́ mi ní fò.
Nítorí pé wọ́n dànsẹ̀ mọ́. Òṣùpá ló jẹ́ kó wá popular. Sọ̀rí wọ́n máa jíjọ Fuji ní Yankee. Wọ́n tún jíjọ Fuji ní Yankee. Nítorí pé wọ́n mi ní fò. Nítorí pé wọ́n dànsẹ̀ mọ́. Òṣùpá ló jẹ́ kó wá fọ́yọ̀ fọ́yọ̀. Fuji music ta ló lókà. Lọ́wọ́ di fọwọ́ mi ní fò. Nítorí pé wọ́n dànsẹ̀ mọ́.
Òṣùpá ló jẹ́ kó wá popular.
Láti bí lọ sí Ìbàdàn lọ́dẹ Sókótó. Òṣè gbogbo Africa countries dé ìlú ọba. Wọ́n sọ pé Fuji music ṣe lọ́mọ fẹ́ jó.
Láti bí lọ sí Ìbàdàn lọ́dẹ Sókótó. Gbogbo Africa countries dé ìlú ọba.
Wọ́n sọ pé Fuji music
ṣe lọ́mọ fẹ́ jó.
Lọ́dọ̀ Sókótó. Gbogbo Áfíríkà kò tí gbé ìlú ọba. Wọ́n sọ pé Fuji music ṣe dáná fẹ́ jó. Láti bí lọ sí Ìbàdàn, lọ́dẹ Sókótó. Gbogbo Áfíríkà kò tí gbé ìlú ọba. Wọ́n sọ pé Fuji music ṣe dáná fẹ́ jó. Ó wáyé ti mẹ́pì náà.
Ó ṣe ń ṣe mí, ó ṣe sọ̀rí ẹlẹ́gbẹ́ bó ṣe ń ṣe mí, ó ṣe
Sàyídì tí mẹ́pì náà mi tọmọdé dàgbà wọ́n sọ pé òun ẹni tó ṣe rí yẹn. Èmi kankan lè ní wọ́n nífẹ̀ẹ́ lómi ṣe mí. Èmi kankan lè ní wọ́n nífẹ̀ẹ́ lómi ṣe mí. Àti wá, tí bá, tí bá, tí bá, tí bá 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 ti mẹ́pì náà mi tọmọdé dàgbà wọ́n sọ pé òun ẹni tó ṣe rí yẹn. Èmi kankan lè ní wọ́n nífẹ̀ẹ́ lómi ṣe mí. Èmi kankan lè ní wọ́n nífẹ̀ẹ́ lómi ṣe mí. Ẹ̀yin ò bá má ṣe tàbí ìṣùgbọ́n sọ́rí wá òṣùpá ọba orí ti dé. Òṣùpá ọba sọ́rí kìí kàdúró bàbá àbúrò bàbá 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 ti sẹ́ bàbá lè pé gàgà ọ̀nà gbogbo ẹ̀yìn ga ọlọ́wọ́ rárá òkè sọ pé bàbá ga. Ṣàwárí tójú bá bá ń ṣeré tí ojú tí kókó mọ́ bá ti ẹ̀wà yẹjọ́ wà mí. Ìwọ sábà mi lọ, sábà mi lọ, sábà, sábà mi lọ, sábà. Tọ́lá àwọn tó máa mi, àwọn tó máa mi, àwọn tó máa mi ti máa tó ìjọba ìpẹ́. Náà ti máa ń gbádùn mi, wọ́n lè má jù sòrò àwọn sábà. Sábà mi lọ, sábà. Tòṣùpá bá yọ lókè àyà pariwo gẹ̀gẹ́ gẹ̀gẹ́ ó tún ti bẹ̀rẹ̀ o, ó tún ti dé bí wọ́n bá ṣe sinimá. Pariwo bàbá yẹn. Tòṣùpá bá yọ lókè àyà pariwo gẹ̀gẹ́ gẹ̀gẹ́ ó tún ti bẹ̀rẹ̀ o, ó tún ti dé bí wọ́n fẹ́ ṣe sinimá. Mo mọ̀ yàtọ̀ nínú mi ṣe ṣàbẹ̀ òkè ṣòlórí pàpàpà pàjọ́ gẹ̀gẹ́ ó tún ti bẹ̀rẹ̀ ó tún ti dé bí wọ́n fẹ́ ṣe sinimá. Pariwo bàbá yẹn. Èmi máa yàtọ̀ nínú mi ṣe ṣàbẹ̀ òkè ṣòlórí pàjọ́ pàjọ́ gẹ̀gẹ́ ó tún ti bẹ̀rẹ̀ ó tún ti dé bí wọ́n fẹ́ ṣe sinimá. Pariwo bàbá yẹn. Ọmọ mọ́tìtà làtàbí ṣe ṣàkóso ẹ̀gbọ́n òṣùpá. Èmi kan ṣe ti yí gẹ̀gẹ́ ó tún ti bẹ̀rẹ̀ ó tún ti dé bí wọ́n fẹ́ ṣe sinimá. Pariwo bàbá. Wọ́n ṣe lórí ẹlẹ́rọ ṣe kàn dúdú, mo ní bọ́ọ̀lù dà wọ́n lágbo. Ṣàìdán bí àwa ò lè gbórí aládùn ká má jò. Ṣàìdán bí owó lẹ́sùn máa lè. Wọ́n ṣe lórí ẹlẹ́rọ ṣe kàn dúdú, mo ní bọ́ọ̀lù dà wọ́n lágbo. Ṣàìdán bí àwa ò lè gbórí aládùn ká má jò. Ṣàìdán bí. Òṣùpá kọrin ọgbọ́n ọ̀làlùjọ dáṣà ọlẹ́fẹ̀ lọ́wọ́ kan. Ògbéré lòṣùpá sáyidì ẹ má ṣe. Àlọ́kọrin ọgbọ́n ọ̀làlùjọ dáṣà ọlẹ́fẹ̀ lọ́wọ́ kan. Ògbéré lòṣùpá sáyidì ẹ má ṣe. Bóyá ẹni bí ẹni o, òde sáyidì, èjì bí èjì, òde sáyidì, ẹ̀ta ń tapá, òde sáyidì, ẹ̀rin wọ̀rọ̀kọ́, òde sáyidì, àrùn ìgbòdo, òde sáyidì, ẹ̀fà tí èdè, òde sáyidì, bírò ń bírò, òde sáyidì, ìró ń bàtà, òde sáyidì, mọ̀já lákàsán, òde sáyidì, gbàngbàlẹ̀wà, òde sáyidì, ṣàìdán bí tó ti dé. Ayé yẹ kí yẹ sọ̀rọ̀ mi, ọmọ ìyá màlúù, lọ́mọ fún màlúù ògùn. Ọmọ èèyàn ló yẹ kọ́ máa fẹ́ yàn. Ayé wọn fọ́mọ ẹranko ságo ló ń jẹ òfọ́mọdé. Wọ́n máa pàjẹ́kẹ̀jẹ̀ lọ́fi sára òfọ́mọdé. Ẹranko ló ní ìwà ẹranko. Ìdí ẹ̀rẹ́ tọ́pẹ́ yàn fi kú ẹranko. Bóyá gbà tí mo wà lọ́mọdé, Tí mo bá ń ṣeré. Àkíyẹ́dà, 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 ọ̀yà ṣeré. Tó bá lákì ó lè lóbi láì. Ìgbà tí mo wà lọ́mọdé, tí mo bá ń ṣeré. Ọmọdé ń gbàjọ, tí mo bá ń ṣeré. Àgbàgbà mọ̀. Ọmọ lọ́mọ náà rè o, ọmọ lọ́mọ láàrin èrò, òròmọdìyẹ láàrin àṣà, orí ló yọmọ ó yẹ.
Kindly subscribe to our YouTube channel, Owutu FM Lagos. Bye.